Adébáyọ̀ Olúwaṣeyẹ láti Òkèlétù, ọmọ Ilétù àkọ́kọ́ ìlú Òkèlétù, àbúrò Ṣẹ́gun tí àbúrò
Yeah. Mo ti mọ̀.
Bàbá Ẹlẹ́dìyẹ. Bàbá Ẹlẹ́dìyẹ. Hallelujah sir.
Hallelujah.
Daddy Mohbad, Daddy Mohbad, ẹ kalẹ́.
Ẹ kú iṣẹ́ Olúwa sir.
Olúwa kò ṣe.
Ẹ ra Daddy Mohbad, ẹ kalẹ́ sà.
So Okay.
Yeah. Mo ń gbọ́dọ̀ yín sà.
Orúkọ tèmi ni Quadri Hamzat láti QH Radio ní Ghana.
Ok. Mo ṣe ń wò yín náà láìpẹ́.
Ẹ ti wò mí láìpẹ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Inú mi dùn pé ẹ ti ẹ̀ sọ pé ẹ ti rí mi wò, ẹ ti rí kinní yẹn. Ṣe rí, mo wà ní studio ní àná ni wọ́n wá send fídíò yín sí mi. Mo ní, ah, ó túmọ̀ sí pé ara bàbá ló mọ etí jogún orin tó ń kọ. Mo wá wo gbogbo nǹkan tó ń lọ, mo rí pé n tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ lórí. In fact, mo sì máa wá bá yín Nàìjíríà láìpẹ́ ìfúnra mi. Ká tó rí bíi one week, mo máa kàn yín lára fúnra mi. Mo wá rí wípé aṣára yín lọmọ yìí ti mú ẹ̀bùn orin. Mo ní àfi kí ẹ mọ̀ jẹ́ kí ẹ̀bùn yẹn ó lọ. Lóòótọ́ ẹ ti ṣiṣẹ́ kápẹ́ńtà fáìmọye ọdún, ṣùgbọ́n mo lè sọ fún yín pé ògo yín á wá tàn gan ju bí ẹ ṣe lérò lọ. Mi ì fẹ́ kẹ́ ẹ fórin yẹn sílẹ̀. Bó ṣe wá sí mi lẹ́mìí, òun náà mo ṣe rèlé sọ̀rọ̀ yẹn jáde. Mo ti sọ̀rọ̀ tó pọ̀ gan, mo ti sọ̀rọ̀ tó pọ̀ gan lórí YouTube, mo ti sọ̀rọ̀ tó pọ̀ gan, mo ti treat àwọn ọ̀rọ̀ yín tó pọ̀ gan lórí YouTube. So inú mi wá dùn pé brother mi, ṣé ẹ máa ń rí program wa wò lórí YouTube?
Always, mo ṣe tó ń láìpẹ́.
Ah. So Daddy Mohbad, ẹ máa ń wò wá?
Kódà èmi gan mo yìí wò lọ́wọ́.
Yeah.
So Daddy Mohbad, ẹ máa ń ráwọn nǹkan tá à ń sọ?
Ah, ah. Bẹ́ẹ̀ni. Ok, ṣé kí n sọ sáà nǹkan tẹ́ ẹ sọ ń sìn?
Ó yá sà, ó yá, inú mi á dùn.
Ẹ sọ nípa àwọn méjì tí wọ́n kọ lẹ́tà wá.
Ok.
Ìkan against mi, ìkan back me up.
Ah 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 ah.
Na ìkejì ó wá ń treat ọ̀rọ̀ yẹn.
Ah.
Ó dẹ̀ treat ẹ̀, ó dẹ̀ treat ẹ̀ dáadáa.
Ó treat ẹ̀ dáadáa, ó treat ẹ̀ dáadáa. Inú mi dẹ̀ dùn bẹ́ẹ̀ ṣe sọ yẹn. So Daddy Mohbad, ìwọ̀nba bí àwa bá ṣe lè ṣe láti QH Radio, èmi ò fẹ́ kẹ́ ẹ forí yẹn sílẹ̀ o, mi ì fẹ́ kẹ́ ẹ forí yẹn sílẹ̀ o.
Iṣẹ́ mi ni, mi ò kàn fẹ́ sọ̀rọ̀ púpọ̀.
Iṣẹ́.
Èmi ni mo kọ́kọ́ ń ṣiṣẹ́ orin. Èmi ò ní ìran pé ó lè tóbi. Ọmọ yìí ló ní ìran yẹn. So mo wá yọ̀ǹda fún, mo wá rí i pé ó mèkẹ́, ó wá sọ pé, "Daddy, ẹ fìyẹn lẹ̀, gbogbo nǹkan máa ga." Mo ṣe orin, mi ò lè gbé jáde. Èmi àti ẹ̀ ló kọ Bàbá tó Sàbí. Ó yọ voice mi, ó play piano sí I will exalt you, Lord. So something like that. So nígbà tó sọ pé, "Daddy, ẹ̀yin ẹ máa wò sẹ́ ẹ̀," ó ní tí pé Pasuma bó fẹ́ bá sọ̀rọ̀, ó ní ibi tí Pasuma bá jókòó sí ni máa jókòó sí. So kí ni mo wá wọ́rọ̀ ara mi fún? Ó ti fi mí lọ́kàn balẹ̀ ní gbogbo ọ̀nà. So kí gbogbo ẹ̀ torí báyìí. Kò sí dìgbò.
In fact, brother mi náà sọ̀rọ̀ yín fún mi. Wọ́n ní irú èèyàn tẹ́ ẹ jẹ́, wọ́n ní tẹ́ ẹ bá ń lọ bìkan, téèyàn bá ní sà ẹ bọ́ bá tẹ̀sẹ̀ yín, wọ́n láwọn jẹ́rìí yín, wọ́n lẹ simple, wọ́n lẹ́ bọ̀ fún ni pé kó gbà kó máa kó lọ, wọ́n lẹ́ bọ̀ fún ni.
Àwọn tó mọ̀ mí nìyẹn, àjọ wà lókè lótú.
Wọ́n sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ yín là ń sọ lọ́wọ́ náà fi wá ní ká connect yín sórí ikọ̀ pé ṣé rí lágbára Ọlọ́run, ìgbà míì wà tó jẹ́ pé
Tí ọ̀rọ̀ bá ti dórí afẹ́fẹ́ báyìí,
ìgbà míì wà tó jẹ́ pé Bẹ́ẹ̀ ni.
ọ̀rọ̀ bá ti dórí afẹ́fẹ́ báyìí. So ṣe mọ̀, oríṣiríṣi èèyàn máa bá pàdé.
Bẹ́ẹ̀ ni.
Àṣeyìn aṣọ tiẹ̀, wèrè náà aṣọ tiẹ̀. Bẹ́ẹ̀ tẹ ohun tí mo kọ̀ ọ̀rọ̀ tó kọ̀ yé mi ni pé ohun tó ṣẹlẹ̀ yìí, fún ìdìde àwọn kan ni, fún ìṣubú àwọn kan.
Bẹ́ẹ̀ ni.
Èyí tó bá wo oníkálukú ló máa mú bẹ̀. Fún ìdìde àwọn kan, fún ìṣubú àwọn kan.
Ṣubú àwọn kan.
Ẹ pé bàbá ẹ̀ gan-an ṣó yẹ kó tẹ̀lé lọ? Ọmọ tí mo nífẹ̀ẹ́ ní ìyá tí mo ti filẹ̀ for almost 17 years, ó sọ fún mi pé, "Daddy," tó dẹ̀ sunkún, tí mo dẹ̀ nífẹ̀ẹ́. Ah, ìròyìn tí wá tí bá sọ pé ó dàárọ̀, ó dàárọ̀.
Ó dàárọ̀ ni.
Ṣùgbọ́n ọmọ yìí, oh God. Ẹ wò, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ púpọ̀.
Ṣé rí, Daddy Mohbad, Daddy Mohbad, Daddy Mohbad, mo fẹ́ kẹ́ ẹ fi kinní kan sọ́kàn.
Opportunity àti sọ̀rọ̀ mọ́.
Ọlọ́run rí i pé mi ò mọ̀ yín, ṣùgbọ́n mo nífẹ̀ẹ́ yín dáadáa. Mo fẹ́ kẹ́ ẹ fi kinní kan sọ́kàn. Ọ̀rọ̀ àwọn Wàsíù Àyìndé, Alhaji Wàsíù Àyìndé, Ọ̀rọ̀ àwọn Pasuma ni mo máa fẹ́ kẹ́ ẹ mú lò, ọ̀rọ̀ Tinubu ni mo máa fẹ́ kẹ́ ẹ mú lò. Bí wọ́n ṣe bú wọn tó, wọn kì í fèsì. Ṣe rí social media, wèrè ló pọ̀ ń bẹ̀ o. So ẹ̀ẹ̀kan kàkún wípé gbogbo nǹkan tẹ́ ẹ bá ti ń gbọ́, ṣe rí ibi tẹ́yìn ń lọ yẹn, òun ni kẹ́ ẹ fi sọ́kàn. Tọkàn tí yín ni kẹ́ ẹ máa tẹ̀lé. Ẹlòmíì wà tó jẹ́ pé wèrè gangan. In fact, mo release program kan láìpẹ́ yìí, lóbìnrin kan bá ní òun fẹ́ fi ẹ̀mí òun lẹ̀ fún Mohbad. Mo ní, ah, Mohbad èwo lẹ tó fẹ́ fẹ̀mí yín lẹ̀ fún? Ṣé ọmọ tó ti kú lẹ tó fẹ́? Ebi ká tiẹ̀ pé kò tí ì kú sí ọ̀tọ̀, ẹ̀mí yín báwo lẹ tó fẹ́ láago mélòó? Ibi tí mo fẹ́ fàyọ ni wípé àwọn tó support yín, àwọn náà pọ̀ bó ṣe mọ̀ pé ilé ayé, gbogbo èèyàn ò lè fẹ́ èèyàn tán 100%. Ṣùgbọ́n mi lè sọ fún yín pé ọ̀rọ̀ ẹ̀yin àtìyàwó yín bẹ́ẹ̀ ṣe túká, ìyẹn kò kan anybody. Ọ̀rọ̀ Mohbad tó wà nílẹ̀ nìkan, carry justice ìta ìtọ́ yẹn ká sọ nìyẹn. Ká dẹ̀rù pé báwo lọ̀rọ̀ Mohbad yìí, ìgbédìde yín kò wú ẹnìkan kẹ́kẹ́ ṣiṣẹ́ kápẹ́ńtà mọ́, kógo yín búyọ. Èèyàn kì í jẹ́yà ọ̀nà méjì. Ọmọ ti lọ kúrò lọ́wọ́ yín sìn, kó lọ́ọ́ má jẹ́ kẹ́ rírú ẹ̀ mọ́. A fẹ́ kí
Ọmọ yẹn wọlé náà ni. Mo ti gbìyànjú lórí ọ̀rọ̀ orin. Orin wà nílẹ̀ rẹ́kẹrẹ́kẹ́, but kò sí. Mo ń wò pé tọ́mọ yẹn bá wọlé, tó bá wọlé, so kí n tó lè ṣe anything, mi ò lè jáde, mi ò lè ṣe anything tọ́mọ yẹn bá wọlé.
Tó bá wọlé tán, ṣé lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, Daddy Mohbad, lágbára Ọlọ́run, tó bá ti wọlé tán nípa orin yẹn gangan gangan, in fact, èmi gan lè promise yín pé tí studio bá ti kẹ́tì ẹ̀kọ́ fún wa, àní kò tiẹ̀ jẹ́ single track ẹyọ kan ká tiẹ̀ release.
Torí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Ẹni tó wà lọ́dọ̀ yín yẹn á lè sọ fún mi pé inú ìjọ ńlá tí mo wà, èmi ni olórí
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ti sọ̀rọ̀ yín fún mi, wọ́n ti sọ̀rọ̀ yín fún mi.
akọrin. Kò sí ìjọ tí mo wọ̀ tí mi ò jẹ́ olórí ńbẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
So mi ò kàn fẹ́ sọ̀rọ̀ púpọ̀ torí anybody tó bá fẹ́ béèrè anything lọ́wọ́ mi, mo ní nọ́mbà tẹ́ lè béèrè. Africa Television, mo ti tọwọ́ bọ̀wé pẹ̀lú wọn kán take over láti sin òkú ọmọ yẹn, láti ṣe gbogbo nǹkan. So kó má di pọ́rọ̀ mi ń di méjì. Àmì lè dáhùn question much.
Ẹ rí gbé tẹ bá ṣàkíyèsí mi, èmi jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tó jẹ́ pé mo mọ nǹkan tí mo ṣe. Ẹ rí pé mi bí yín ní béèrè, ẹ rí pé mi ò bí yín ní béèrè torí mi ò ní interest lórí àti máa bí yín ní béèrè.
Bẹ́ẹ̀ni.
But ìgbà tọ́rọ̀ yín ká brother mi lára náà pè mí pé à, ọ̀rọ̀ tí mo dẹ̀ sọ fún ọ̀rọ̀ bàbá Mohbad yẹn, àwọn náà dẹ̀ ti rò pé àwọn dẹ̀ rí pé message. In fact, èmi kàn tiẹ̀ jáde kúrò ní studio, mo kàn wo fídíò yìí, mo ní, ah, ẹ kọ nǹkan kan sínú òwe, ẹ kàn release ọ̀rọ̀ yẹn jáde, ẹ kàn bó ṣe wá lórí ilẹ̀ ṣe kọ́, kò dẹ̀ ju 40 something seconds lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sir.
Mo rí pé ìmísí yẹn bó ṣe wá nìyẹn. So lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ kí ẹ ríru ẹ̀ mọ́.
Ọ̀rọ̀ pọ̀.
Ṣé rí nípa ti interview, àwọn tí ẹ ti bá ládéhùn, ẹjọ́ wà bẹ́ẹ̀, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀, ẹ wà pẹ̀lú wọn.
Àmì Jésù.
Ìfẹ́ làwọn náà ní tí wọ́n ṣe ní kẹjọ ládéhùn lórí ọ̀rọ̀ kan.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni,
Ṣé mọ̀ wọ́n ní kí ọkùnrin réjò kóbìnrin réjò, kéjò má ti sá lọ ni.
bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni sir.
Etí gbogbo wa fẹ́ fún yín ni wípé kọ́kàn yín balẹ̀, kẹ́ẹ̀dẹ̀ rí ìdájọ́ òdodo gbà.
Yes sir.
Lẹ́yìn tọmọ ìbádẹ́ wọlé tán, a fẹ́ máa rí yín kínú wa máa dùn, kí gbèsè ayé yín kó yí padà sí rere.
Yes sir. Ẹ ṣé gan. Ẹ mọ̀ pé ogun tó wà nílẹ̀ yìí ni wọ́n ń pè ní ogun ìgbàgbọ́. Tí ogun yìí bá ṣẹ́, tí ò bá sí ìkógun, ogun ẹ̀ṣẹ̀ ni o. Tó bá ṣẹ́ tí ò bá ní ìkógun nínú.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ẹ tújú ká torí pé mo ti ṣẹ́gun ayé. Kò sọ pé kò ní sógun.
Bẹ́ẹ̀ni.
So ogun wá dé, tí ogun yẹn bá wá ṣẹ́ tó jẹ́ ogun ọlọ́bọ̀rọ̀ tí ò mú ògo dání, ogun ẹ̀ṣẹ̀ mi ni. Tẹ́tí ń tó bá ti ṣẹ́ tí ò sí ògo, tí ò sí nǹkan, ogun ẹ̀ṣẹ̀ mi ni. Ṣùgbọ́n tó bá ti ṣẹ́ tó mógo dání, yes, a jẹ́ pé ogun Ọlọ́run.
Mo dẹ̀ mọ̀ pé ògo ló máa mú dání sà, lágbára Ọlọ́run.
Àmín.
Ògo ló máa mú dání. So ẹ ṣé gan, Daddy Mohbad.
Àmín.
Èmi náà tún wáyé pè yín personally. So mo ní ká ṣe káwọn mẹ́ta sọ̀rọ̀ papọ̀. Mo dẹ̀ fẹ́ kẹ́ dúpẹ́ lọ brother mi náà tí
All right.
Hello?
ṣé ẹ gbọ́ sà?
Mo wà pẹ̀lú yín, mo wà ń bí sà, mo ń gbọ́.
Ẹ mo ní lágbára Ọlọ́run, èmi náà tún pè yín personally.
Yes.
Mo máa wá sí Nàìjíríà bíi ká tó ní bí one week ń sìn, máa yọjú sí yín so that ṣé ẹ gbọ́ mi sà? Ó dà pé network ọ̀dọ̀ wọn yẹn o.
Tí a pé network wọn.
Ẹ network wọn yẹn ni.
Lọ́wọ́ wọn máa wá, ẹ má ti ẹ wọ́n ti padà, wọ́n ti wà lórí ọ̀nà padà.
Ẹ Daddy Mohbad.
Mo ń gbọ́.
Ok, ṣe rí Ẹni tó sọ̀rọ̀ fún yín yẹn, ẹ̀gbọ́n ẹ̀, bí ẹ̀gbọ́n ẹ̀ ṣe burú tó ní àdúgbò tá à ń gbé, mò ń bá ṣiṣẹ́. Èmi àtọmọ yẹn ló ṣe.
Wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀. Àní wọ́n ròyìn yín, àní wọ́n ní kẹ́ ẹ máa lọ, kẹ́yìn Daddy Mohbad ìtọ́ wà lọ́wọ́ yẹn bá mi mú wọ́n lẹ́ẹ̀fi lé wọn lọ́wọ́ pé ẹ gbà, ẹ máa lọ.
Kò síṣẹ́ náà.
Wọ́n ní life yín simple gan.
Nígbà tí mo even àwọn ọmọ onílùú níbi tí mo wà léni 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 ọ̀pọ̀ fún mi pé èmi torí pé mi mo kan ilé yẹn, ó kàn mọ́ Gbẹ̀ngà ọmọ aláṣẹ ìlú yẹn ló fún mi ní àpalọ̀ bí tí mo wà báyìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Mo mọ bóyá.
Òun ló fún mi lọ́fẹ̀ẹ́ lófò because ó mọ irú ìwà tí mò ń wù. Ó dẹ̀ mọ bí mo ṣe kọ́ ọmọ yẹn ládùúgbò yìí. So
Lágbára Ọlọ́run, àní rírú ẹ̀ mọ́. Àwọn tó ṣẹ́kù wọ́n máa mọ yín lọ́wọ́.
àmì Jésù,
Ṣe rí lẹ́yìn tọmọ yín bá wọlé tán, ìgbésí ayé yín máa yí padà sí ọ̀tun ni lágbára Ọlọ́run.
àmì o, àmì o,
Táwa fẹ́ nìyẹn, n tá a fẹ́ fún yín nìyẹn.
àmì, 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 àmì Jésù, àmì.
Ẹ kà kúnpẹ́ tó ti láàbúrò kan Ghana nìyẹn o, torí èmi náà máa monitor yín fúnra mi, màá dẹ̀ máa pè yín from time to time.
Ẹ sà, ẹ ṣé sà, ẹ ṣé, ẹ ṣé gan ni sà, ẹ ṣé
Bẹ́ẹ̀ni.
Yes sir, ẹ ṣé gan sir.
gan ni.
So
Ẹ ṣé gan.
Ojú òní tì yín,
màá èmi náà pè yín.
Daddy Mohbad, Daddy Mohbad, ẹ ṣaragírí pẹ̀lú gọlọ́run.
ayọ̀ lẹ máa fi gbà. Àwọn lẹ́tà tí mò ń
Ìmọ́lẹ̀ sinmi ni kò kú pẹ̀lú gọlọ́run, ó sinmi ni pẹ̀lú gọlọ́run.
alẹ́ yìí, lẹ́tà tí mò ń kà ń sìn yín mi ò, ó dàbí shock, bí pé kí náà shock yẹn, ó dàbí pé kí náà shock mi because èmi ló mọ ohun tí èmi kékeré ní tìyá ẹ̀, ẹni tí ò tọ́mọ kò lè dùn ún.
Bẹ́ẹ̀.
Ẹ wọ ọba Solomoni, ó ní ṣé kí n gé ọmọ yìí sí méjì? Ẹni tí ò lọ́mọ oníkan gé ẹgbẹ́, ẹni tó lọ́mọ oníkan fi sílẹ̀.
Bẹ́ẹ̀. Olùkọ́ gbé
Ohun tó ṣẹlẹ̀ nìyẹn o.
ọ́fíìsì rẹ̀
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́ bàbá yìí, ó máa ń tara, ó máa ń ṣe. Ṣé mo fẹ́ bàjẹ́?
Ah,
Ókè tí mo bá bàjẹ́, kí mo fẹ́ gbà ń bẹ̀?
kò sí tẹ́ fẹ́ gbà bẹ́ẹ̀ o, kò sí.
Àwọn àṣẹ kan sọ̀rọ̀ sí i. Kò sí áńgẹ́lì lórí ilẹ̀.
Wàláì.
Tó ń sọ pé áńgẹ́lì mo fẹ́ lọ mú ìyẹn la fi ń wò pé yóò yí padà. Mo tún wá rí bàbá ibẹ̀ tí mo fẹ́ fẹjọ́ sùn, bàbá náà wá dà, wọ́n tún block mi. Kò sí tó sọnù ẹbí mi.
Ah, mo sọ̀rọ̀ yẹn lórí program lánàá, àná ni mo sọ yẹn.
Èmi gẹ́gẹ́ bí èèyàn kan, mi ò intentional láti lọ ṣe engagement. Introduction la fẹ́ lọ ṣe, wọ́n sọ di engagement mọ́ mi lọ́wọ́. Èèyàn kan mo mú lọ ládùúgbò wa ń bí ẹbí ìlọ́wọ́ ẹni tó wà ń bẹ́yẹn, bí ṣọ́ọ̀ṣì wa ṣe tóbi tó,
Ẹ sọ bẹ́ẹ̀.
bẹ́ẹ̀.
èèyàn kan ṣé ẹ wò.
Ẹ má worry, lágbára Ọlọ́run. So èmi náà pè ní Daddy Mohbad, ṣe gbọ́ kẹ́ ẹ rí tí kò mi, màá pè yín personally.
It's okay sir, ẹ ṣé sir.
Yes sir, ẹ ṣé sir.
Daddy Mohbad, ẹ bá kí gbogbo ilé, ẹ kí gbogbo ìlú, gbogbo ará Òkèlètù, Mo kí gbogbo everybody and pẹ̀lú gbọ́
Àwa nìyẹn. Ilé Gbẹ̀ngà mo wà o, ilé Gbẹ̀ngà ni mò ń gbé báyìí.
ọ kò sí wàhálà, máa pé máa náà pẹ̀lú àwọn promise, pẹ̀lú Madam Princess, everybody, pẹ̀lú àwọn ìmọ́lẹ̀ gbọ́lá,
Yà àwọn ọ̀rẹ́ mi nìyẹn,
máa bá gbogbo wọn sọ̀rọ̀.
àwọn ọ̀rẹ́ mi nìyẹn. Ẹ ṣé gan.
All right, thank you very much, be strong.
Ẹ ṣé sir.